Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Launching of Ẹlẹ́gbẹ́ Ńlá the movie. Látọwọ́ Olúwakẹ́mi Motúnráyọ̀. Wàá fi yá, wàá dẹ̀ fi ra. Níní owó kàdára ní àìní owó bàbá ìjọyà o. Koríko ṣe mí lọ́lọ́lá kí má ṣàkóbàtà fẹ́gbẹ́ mi. Ladies and gentlemen, ẹ kú kalẹ̀. Sórí ẹ̀ ló máa jẹ́ kí n sọ pé. Àní má sọ̀rọ̀ jù, má sọ̀rọ̀ jù.
Ọ̀tá mi má sọ̀rọ̀ jù.
Bàbá mi ò.
Olúwa ló ṣe mí lóore o, ẹ máa jó.
Àní má sọ̀rọ̀ jù, má sọ̀rọ̀ jù.
Ọ̀tá mi má sọ̀rọ̀ jù.
Bàbá mi ò.
Olúwa ló ṣe mí lóore o, ẹ máa jó.
Olúwa fẹ́ràn mi, Olúwa nífẹ̀ẹ́ mi, Olúwa pa mí lẹ́rìn ayọ̀. Bàbá mi ò, ẹ bá mi kọrin ayọ̀ sí. Ajírọ̀ tútù kú kalẹ̀. Ọ̀gá Yétúndé mi gbẹ́nu sí. Níní owó kàdára ní àìní owó bàbá ìjọyọ̀. Ọ̀túnba Dèjòjò kú kálẹ̀ níbẹ̀ yẹn. Ọlọ́lá ló ní tèmi, àsùgbàgbé oníkọ̀ ẹ̀. Torí ẹ̀ ló máa jẹ́ ń sáré sọ pé ò ṣe, ò ṣe, ò ṣe, ò ṣe. Máa fi inú ò ṣe. Ó rọra wọn ló lábẹ́lẹ̀ kó má di tara oko. Ọlọ́lá mo bá ròde. Àsùbá tó ní kọ̀. Ikú má pẹ́ àníkàrùn má dẹ̀ ṣe é. Ó ṣe,
Ó ṣe, ó ṣe, ó ṣe o.
Ẹ ṣeun Olúwa mi ṣeun.
Ṣeun Olúwa mi ṣeun.
Ṣeun Olúwa mi ṣeun.
Ṣeun Olúwa mi ṣeun.
Ẹni tó sọ pé Olúwa mi ò ṣe.
Ó ṣeun o.
Èèyàn tó sọ pé Olúwa mi ò ṣe.
Ìyẹn ló ṣe jù.
Ẹni tó sọ pé Olúwa mi ò ṣe.
Ó ṣeun o.
Èèyàn tó sọ pé Olúwa mi ò ṣe.
Ìyẹn ló ṣe jù. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe.
Ẹni tó mọ Olúwa,
Ó bá mi gbéga o. Oore rẹ̀ lórí mi kò láfiwé.
Olúwa kẹ́mi, mo tún ráyọ̀, ó ṣe. Ọlọ́lá mo bá ròde. Ẹlẹ́gbẹ́ náà fi ó ti jáde. Ìròyìn ọ̀tá kò jùlọ. Ẹni bá débẹ̀ ló lè sọ. Ẹni tó mọ Olúwa,
Ó bá mi gbéga o. Oore rẹ̀ lórí mi kò láfiwé.
Ó mú mi jáde
From nowhere. Ó fi mí sí sọ́mí, ó wà láàfin. Ayé mi wá ní ìtumọ̀, ó dolórí.
Ó
Ti fi sí sọ́wẹ́, ó wà láàfin, ayé mi wá nítumọ̀, ó tó lórí rẹ̀.
Gbogbo ẹni tá rò pé kò lè pàgọ́
tó kọ́lé alárinrin.
Oore ọ̀fẹ́ ṣáá ní gbẹ́kẹ̀lé mi, kì í ṣe mímọ̀ ṣe.
Àánú ni mo rí gbà,
Kò dá mi lọ́lá níbi
táyé ò fojú sí.
Oore rẹ lórí mi,
kò láfiwé o, bàbá. Ó ṣé o, Olúwa ṣeun o, mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Olúwa ṣeun, mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Olúwa ṣeun o.
Yeyeye, ó ṣé, ó ṣé o. Adáni má gbàgbé lọ́lọ́run ayọ̀. Ó ṣé ibi tó ti mú mi,
ó ṣé ibi tó bá mi dé. Mo dẹ̀ tún dúpẹ́ ibi tó tún mú mi lọ.
Ibi gíga ṣàlàyé mi. Ó jẹ́ kú ṣáájú ọjọ́ mi. Èmi bá mẹ́gbẹ̀rún ahọ́n, kò tó láti yìn ọ́. Kò sẹ́ni tó lè bá mi, ìwọ ló lè kó bàbá. Ó ṣé é, ó dẹ̀ dúpẹ́ Elédùmarè ó máa dẹ̀ ṣe.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ ní sáà, mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Olúwa ṣe, mo rọ́wọ́ rẹ̀ láyé mi.
Olúwa kẹ́mi, mo bá ẹ dúpẹ́ ajá ẹ̀ ti gbéra. Àfíìsì ọwọ́, ọkọ mi Kẹ́mi Martins mọ̀rọ̀pọ̀tẹ́s. Ó ṣọmọ dúpẹ́, àsùngbàgbé oníwọ̀ ẹ̀. Gbogbo ọkọ̀ àníjà
ọ̀dẹ̀ ṣe é.
Ó máa rí tàjẹ́ ṣe lọ́lá Ọlọ́run ọba. Àní mo bá dúpẹ́ ajá ẹ̀ ti gbéra.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.